Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, kú dédé àsìkò yìí gbogbo tẹ́ bá wà. Ẹ̀yin Mùsùlùmí, mo kí yín pé sàlámù láyé àlékún rahmatullahi wa barakatu. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo kí yín pé oore ọ̀fẹ́ tí bàbá tọmọ ti dàpọ̀ tẹ̀mí mímọ́ kó máa wà pẹ̀lú yín. Ẹ̀yin alẹ́sìn àbáláyé, mo fi Ajíbọ́lá Ẹ̀dán, ọ̀rọ̀ tí ń gbénu lady tí ń dún yùmùyùmù, mo fi kí yín. Ìdí tá a ṣe gbọ́dọ̀ gba ilẹ̀ Yorùbá, tí everybody ṣe gbọ́dọ̀ support Yorùbá nation, ó ní ìjà àwọn Kìrìsìtẹ́nì àtàwọn Mùsùlùmí tó ń jà nílọrin tí mo rí lọ́wọ́lọ́wọ́ báyìí kò fọ́ ní rárá. Ẹ nídìí ẹ̀, nǹkan tá a nídìí ní humanity. Humanity will supersede the biased mind you have. Àwọn olórí wa, wọn ní humanity. Leah Sharibu, wọ́n ti gbé láti jọ ẹ̀. Àwọn tó jẹ́ olórí ẹ̀sìn Kìrìsìtẹ́nì jẹ́rí kí wọ́n ṣe anything sí Kìrìsìtẹ́nì tó bá kú níbi tí Mùsùlùmí ti lẹ òkò mọ́ lágbárí, ó kú gbé ni, nobody will come out. Ìjọ tí Boko Haram ti ń pààyàn nílẹ̀ Haúsá, kí ni Buhari ṣe sí? Ṣèbí Mùsùlùmí làwọn Haúsá pera wọn. Wọn ò ní ṣe anything. Divide and rule ni wọ́n fẹ́ lò fún wa. And ìdí tàjẹ́ gbọ́dọ̀ gba ilẹ̀ Yorùbá ṣe bẹ́ẹ̀ ti báyìí nísìn. Ẹ̀yin ọlọ́pàá Ìlọrin, mo kí yín, ẹ kú ọmọ ṣe, ẹ kú fọmọ ènìyàn ṣe. Wọ́n ń bẹ̀ wọ́n ni pé ẹ mọ́ jà, ẹ dákun, ẹ mọ́ jà, ẹ dákun, ẹ mọ́ jà. Yes, tábà tó pé wọ́n jẹ́ Yorùbá ni wọ́n, tí wọ́n bá yìnbọn kan níbẹ̀ yẹn, a ti mọ̀ pé tọ̀ bọ̀dà Sálù ilé lókè, bọ̀dà Sálù ilé lókè lọ́lọ́pàá tó yìnbọn, á lọ lé bàbá rẹ̀, á lè bá ní bọ̀dà Sálù ò ṣe lè yìnbọn. Tó wáyé pé Lagos State níjà yẹn ti ṣẹlẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Àwọn Fúlàní sójà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Àwọn Haúsá sójà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Bẹ́ẹ̀ tó yẹ pé Ìlọrin ló ti ṣẹlẹ̀, ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀, ẹnì kankan ò lè yìnbọn fẹ́nì kankan. Àwọn ọlọ́pàá yẹn, wọ́n ń bẹ̀bẹ̀ ni. So tá bá ní ilẹ̀ Yorùbá, ẹ rí i pé tẹ́nì tí bá tiẹ̀ ṣẹlẹ̀, anybody ò ní máa yìnbọn anyhow, because ó mọ̀ pé wọ́n mọ̀ òun, wọ́n mọ̀lé bàbá òun, wọ́n dẹ̀ mọ̀lé ìyá òun. Kí lẹ̀ ń jà fún? Yẹmí Ọ̀ṣínbàjò, vice president wa, Christian ni. Kí lẹ́yìn kó ṣe nípa àwọn tó ń ta àwọn Christian tí wọ́n pa? Ẹni tó bá kú gbé, Mùsùlùmí tó bá pa wọ́n pa gbé, Buhari ò ní ṣe anything. Christian tí wọ́n bá pa, Yẹmí Ọ̀ṣínbàjò ò ní dìde láti ṣe anything. Kí ló fa ìjà Christian àti Mùsùlùmí? Ǹjẹ́ gbọ́ pé aláwọ̀ pàtó ṣùgbọ́n ń jà? Ibo lẹ ti rí ìjà ológun àtọlọ́ya? Oníṣàngó ò ní bẹ́lẹ̀ ṣùjà, oníkálukú ń ṣe tiwọn ní mẹ̀lọmẹ̀lọ. Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ń jà náà ni. Ta ló dọ̀hún rí tó wá sọ fún yín pé ẹnìkan lọ́nà? Bible sọ pé Jésù nìkan lọ́nà àti ìyè, kò sẹ́ni tó dẹ̀ wá sọ́dọ̀ Bàbá láì ṣe nípasẹ̀ Jésù. Mùsùlùmí ní tẹ́bà iná dínà ń dà láàyè alì ìsìlámì, Ìsìlámù nìkan lọ́nà. Then why tẹ̀ ń bára yín jà? Ṣẹ́yìn lọ́lọ́run ni? Iná máa mọ rìsáàdà ṣe ayẹ́kùnlọ làwùkùn fáyàkùn fasubánà lẹ́sìn bí adìmọ̀lá kùtùkùlù ṣe wáyé láì tún ìjà hù tí Ọlọ́run ní wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀, òun nìkan lòun lè sọ. Ok, àwọn ọba oníṣẹ̀ṣe ní ọ̀dọ̀ àwọn orúmọlẹ̀ la máa gbàdá sọ́dọ̀ Elédùmarè. Ok, ta ló ṣojú ẹ̀ bàtọ́ tí Ọlọ́run sọ fún wọn Odùduwà pé ọ̀dọ̀ àwọn orúmọlẹ̀ máa gbà sọ́dọ̀ Elédùmarè? Ta ló wà láyé gbàtọ́ Ọlọ́run sọ fún Jésù pé òun nìkan lọ́nà àti ìyè? Ìgbà tí Jésù sọ, ta ló sọ pé ta ló wà ń bẹ̀ ní mi àti yín? Gbàtọ́ sọ pé iná dínà ń dà láyé alìsìlámù, ta ló wà ń bẹ̀ nínú èmi àti yín? All we need is humanity, not religion crisis, for God's sake. We the Yorubas have to come together and be one. Divide and rule, our people fellow. They just want the Muslim Yoruba to kill some Christian Yoruba and some Christian Yoruba to kill some Muslim Yorubas. So díẹ̀ tó bá kù, Buhari agenda about Fulanization will come and wipe away the remaining youth. What are you talking about? And people, they don't care about you. Ọ̀gbà tí mo dé America, mo mọ̀ pé we have thousands and thousands of religions, and which everybody is practicing his or her own religion in a peaceful way. Tó bá dijọ́ yìí dọ̀fẹ́ lọ kírun nísìn, àwọn ọlọ́pàá máa guide kẹ́ máa kírun. Ìjọ Christmas, ọlọ́pàá máa dé ọlọ́pàá síta. Hindus ń ṣe tiwọn, àwọn tí ò Hindus, everybody ń ṣe tiwọn. Wọ́n fẹ́ lọ divide and rule yín lórí ni. Yorùbá youth, wake up. Yorùbá youth, wake up. Stop fighting each other. That Is why we need Yorùbá land. And alhamdulillahi, dúpẹ́ fọlọ́n pa àti gbalẹ̀ Yorùbá. Ìwọ tó bá jẹ́ aláwo, ṣáwó ẹ, kò sẹ́ tó máa mú ẹ sí. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí, máa kírun ẹ, kò tó máa mú ẹ sí. Ìwọ tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, máa ṣe tiẹ̀, kò tó máa mú ẹ sí. Ojú àkàrà wa mú àárín wa pẹ̀tọ̀. Bọ̀dá Sálù ní oníṣẹ́ ọlọ́pàá nígbèbọ̀n kiri. Bọ̀dá Sálù ò ní yìnbọn tó mọ̀ pé wọ́n mọ ilé ìyá àti bàbá wọn. Bọ́dà Emmanuel tí ń ṣe sójà kò ní yìnbọn sáràlú tó mọ̀ pé wọ́n bá dé, wọ́n bá wà lọ́bọ̀n wà bọ̀, wọ́n ò dá ọkọ̀ lé ìyá àti bàbá àwọn. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mùsùlùmí ni bàbá mi, àáfà aláàjì. Kìrìsìtẹ́nì ni ìyá mi, prophetess. Wọ́n dẹ̀ bí mi sí ọ̀tọ̀ níbi táwọn ẹlẹ́bọ pọ̀ sí. So what do you want to tell me? Ọlọ́run ló mọ ibi tí máa wọ̀ tí máa kò láyé, tó bá pé yàn tó bá pọ̀ òun wà tá máa lọ. So you guys should stop fooling yourself. Killing yourself is like you are fooling yourself. You don't need it. Ẹ má yẹ kí ìjà ẹ̀sìn kó bẹ̀rẹ̀, kó tiẹ̀ ṣe yín rárá, kó ló dákú pé sense ẹ̀, ẹ pé ọpọlọ yín padà. Ibi tẹ́tí ń jà yẹn, ọmọ Abdulrahman ó jáde oní first citizen of Kwara State, ọmọ Abdulrahman kò sí níbẹ̀ láti wá bá yín jà o. Ọmọ àwọn olórí yẹn, wọn ò ní síbẹ̀ láti wá bá yín jà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Jẹ́ kí Yorùbá ti like ara ẹ̀ mú ló ti dọ̀dẹ̀. So ẹgbẹ́ ń tẹ́ ń jà yẹn, ẹ like ara yín. Take it or leave it. You cannot fight for God. Nobody can fight for God. We need Yoruba nation. We are in Yoruba land. Yoruba land la wà báyìí, àti ní Yoruba nation, àti wà ní Yoruba land. So Yoruba should stop killing Yoruba. And those of you, lest I forget, those of you asking pé ta ló máa jẹ leader wọn, you guys should keep your mouth quiet and stop saying ta ló máa jẹ leader wọn. Tó bá tásìkò àti ṣùfùrọ̀ màlà, ẹni Yorùbá tó bá ti jáde pé ẹ under agitate fún Yorùbá nation, tó bá ṣe tán, ta ló máa jẹ leader wọn, I will come for you. If anybody say it again, I'm gonna come for you and I'm gonna mention your name if you are a Yoruba person. Stop saying ta ló máa jẹ leader wọn. Tó bá tásìkò àti ṣu fùrọ̀ màlà, but tó fẹ́ so Yorùbá, tó fẹ́ so Nàìjíríà pọ̀, wọn ò fa leader kan kalẹ̀, wọ́n fa wọ́n sọ pọ̀ tán ní leader jáde. Ṣé ti gbọ́? Ẹ ṣé o, a tún máa sọ̀rọ̀. Thank you.